Àwọn oníṣẹ̀ṣe ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tí Àràbà Olúwawo Ìbàdàn, Olóyè Ọ̀dẹ́gbọlá Ifálérè tó ṣíwájú wọn, wọ́n ti gbé ìgbésẹ̀ ńlá o lórí àwọn ajìjàǹgbara fómìnira ilẹ̀ Yorùbá tí wọ́n jẹ́ ọmọlẹ́yìn arábìnrin Dúpẹ́ Onítìrí Abíọ́lá lórí ìkọlù tí wọ́n ṣe sí ilé àwọn òṣìṣẹ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn Government Secretariat, tí wọ́n sì ti jẹ́ kó di mímọ̀ pé àwọn ti rúbọ, àwọn ti ṣètùtù wípé àwọn ajìjàǹgbara fómìnira ilẹ̀ Yorùbá náà, wọn ò ní gbérí, wọn ò ní ṣàṣeyege, wọn ò sì ní rí ilẹ̀ Yorùbá dàrú. Kì í ṣe ìròyìn mọ̀ pé ọjọ́ Àbámẹ́ta tí í ṣe ọjọ́ Sátidé ọ̀sẹ̀ tó kọjá, tí í ṣe ọjọ́ 13 oṣù kẹrin ọdún 2024 tá a wà yìí, ìní ariwo ńlá sọ ní ilẹ̀ Yorùbá tí kàyéfì ńlá ṣẹlẹ̀ nígbà tí àwọn ọmọlẹ́yìn Dúpẹ́ Onítìrí Abíọ́lá tó kéde ní ọjọ́ 12 oṣù kẹrin ọdún tá a wà yìí, ìyẹn ọjọ́ Ẹtì Friday ọ̀sẹ̀ tó kọjá, pé Yorùbá ti kúrò lára Nàìjíríà àti pé Democratic Republic of Yorùbá, ìyẹn orílẹ̀-èdè Yorùbá ń jẹ́ báyìí, nígbà tí àwọn ọmọlẹ́yìn ẹ̀ rí fídíò tó ṣe náà tí wọ́n sì fi ya wọ ilé àwọn òṣìṣẹ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tó wà ní agbègbè Agodi ní ìlú Ìbàdàn, ìyẹn Government Secretariat, níbi tí wọ́n ti fẹ́ fi agídí gba ìjọba, tí wọ́n fẹ́ rí àsíá ìyẹn fúláàgì orílẹ̀-èdè Yorùbá sí iwájú ọ́fíìsì gómìnà Ṣèyí Mákindé àti ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́. Ṣùgbọ́n táwọn agbófinró gbéná wojú wọn, tí wọ́n borí wọn, tí wọ́n pa mẹ́ta dànù wọn, tí wọ́n sì kó àwọn èèyàn bíi 20 láàrin wọn lọ sí àtìmọ́lé. Ṣá ò ní ọjọ́ Ìṣẹ́gun, ìyẹn ọjọ́ Tuesday ọ̀sẹ̀ tá a wà yìí, tí í ṣe ọjọ́ 16 oṣù kẹrin, ẹni àwọn oníṣẹ̀ṣe tí Àràbà Olúwawo ìlú Ìbàdàn, Olóyè Ọ̀dẹ́gbọlá Ifálérè síwájú wọn, iná bẹ̀rẹ̀ sí ní máa gbébọn káàkiri ìlú Ìbàdàn. Kódà wọ́n so ewúrẹ́ mọ́rẹ̀, wọ́n fi rúbọ, wọ́n sì ń jẹ́ kó di mímọ̀ pé Olódùmarè àti ẹ̀sìn ìbílẹ̀ táwọn ń sìn kò ní jẹ́ kí àwọn kan tó ń pera wọn lájìjàǹgbara Yorùbá kí wọ́n rí ilẹ̀ Yorùbá dàrú. Kódà wọ́n jẹ́ kó di mímọ̀ wípé ẹbọ táwọn rú sáwọn onílẹ̀ àti àwọn irúnmọlẹ̀ yìí kò ní jẹ́ kí àwọn tó ń pera wọn lájìjàǹgbara fún òmìnira Yorùbá kan ṣàṣeyọrí. Wọ́n ní lásìkò yìí, gbogbo ọmọ Yorùbá, gbogbo ọmọ ilẹ̀ Ìbàdàn, gbogbo ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ ń ló wà lẹ́yìn gómìnà Ṣèyí Mákindé gbágbágbà. Bẹ́ẹ̀ làwọn tún wà lẹ́yìn ààrẹ Bọ́lá bẹ́ẹ̀ Tinubu, ọmọ Yorùbá tó ń ṣèjọba Nàìjíríà lọ́wọ́ báyìí, tí wọ́n sì ní gbogbo ìgbìmọ̀ ọ̀tẹ̀ àwọn ajìjàǹgbara fún òmìnira ilẹ̀ Yorùbá, pàápàá táwọn ọmọlẹ́yìn Dúpẹ́ Onítìrí Abíọ́lá láti dá ilẹ̀ Ìbàdàn, ilẹ̀ Yorùbá àti gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́ rú lápapọ̀ kò ní wá sí, kò ní so èso rere, kò sì ní wá sí ìmúṣẹ.